Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, mo fẹ́ sọ kíní kan fún lẹ́nìí, ẹ mọ́ rọra yín pin mọ́. Wòlíì lè sọ fún ọ pé ó ti tán, àáfàá lè sọ pé ó ti tán, babaláwo lè sọ ohun tó wù fún ọ, ṣùgbọ́n tí mo fẹ́ kó mọ̀ ni pé Ọlọ́run ò gbàgbé rẹ. Ẹni tó lọ́run ò gbàgbé á dàbí ẹni pé kò sí ẹnì kankan fún un mọ́. Tí mo ṣàkíyèsí ni pé ńgbò bá le tán, ilẹ̀kùn máa ń ṣí. Ẹnìkan ní kí n ká lọ, kí n wá lọ wẹ̀ nínú odó. Ọlọ́run ló yọ mí bá kú.
Ó dàgẹ́ ti sọ lórí ètò kan rí.
Mo sọ, Ọlọ́run ló yọ mí bá kú, because odó yẹn ti tínrín jù. Mo kásẹ̀ sí wọ́n ní mo ti ro ẹsẹ̀ báyìí ni wọ́n wá ní mo fi kíní ewúro wọ̀, ewé ewúro. Mo bá bẹ̀rẹ̀ sí fi wẹ̀, mo kó bẹ́ẹ̀ báyìí, mo bọ́ọ̀lù lẹ̀ ni, mo ṣubú gbà ni. Àti ẹ bá ti ń ṣàdúrà fún ẹ mọ̀ sí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́.
Ṣé ìfèdèfọ̀ nìyẹn àbí?
Kì í ṣe fèdè fọ́, èdè òrìṣà yẹn ni. Kátó wí tó fọ̀ ní bá ní kíyàwó mi lọ kọ́ lọ bọ́ ẹ̀wù ẹ̀, kọ́ wá wé kóró aṣọ máyà báyìí pé so tó bá ti ró sọ mọ́yà, bíyàwó mi sọ pé èmi ni lọ́mọ yanjú ẹ̀.
Ó tó gé ọmọ létí.
Èmi ni lọ́mọ yanjú ẹ̀, òun ò ṣe. Wọ́n fún mi ní ọṣẹ kan pé kí n máa fi wẹ̀, pé tí n bá ti fi wẹ̀, ẹ mọ̀ Ọlọ́run ọ̀jẹ̀ ń rí fi wẹ̀. Bá a ṣe dé lọ́jọ́ ìbáyìí ló ń gbèsè mi dé náà dé togun-togun sẹ́rí.
Ó dé tìjàtìjà.
Tí mo rọ́ jáde nulẹ̀, ń padà dé nulẹ̀ yẹn tí mo sá lọ Tógò.
Ẹ̀ràn tí mo ṣe.
Ọ̀sẹ̀ lọ́nà ṣé wá rí ọ wá dàbí ẹni pé ogun mi times three sí. Mo ní mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, mi ì dẹ̀ lọ ibì kankan mọ́, ọ̀jẹ̀ ti wà lé fún àìmọye ọdún rí, bó ti sú mi, because nígbà náà mò ń rò ó pé Ọlọ́run mò ń bá jà ní ọkàn mi. Ìgbàkigbà tá a bá ti rí pé tí wòlíì bá ṣe nǹkan tì kò ṣe tí o à ń ré jọ ni. Torí nígbà tí lẹ́kùn sí fún mi, mo wá rántí gbogbo bí mo ti lọ láyé pé ah, gbogbo orí òkè àdúrà tí mo ti gbà, àṣekínní Ọlọ́run pamọ́ fún mi ni. Torí gbà míì ẹlòmíì ògo rẹ̀ ó dé ní kóòdì káàsùn pé ńjọ́ yẹn ká ní pé mo wọṣẹ́ yẹn ni ògo mi lè wọ mi, torí pé ọmọ májẹ̀mú ni mí. Ẹ̀yin kan wọ ọmọ májẹ̀mú ni o, a ti fẹsẹ̀ yín lé ojú ọ̀nà náà. Tógun bá lé kò ń bẹ̀, wàhálà ni o. Àwọn kan wọ ọmọ májẹ̀mú ni wọ́n. Eré kò ṣeré tó lè sá láyé tó lè sá tọ́lọ́run. Tásìkò bá ti tó, ìyanu ó ṣẹlẹ̀, torí pé ó ṣe ń tó yà mí lẹ́nu tí n lè fẹnu sọ. Ìyẹn ló jẹ́ kí Tí mi ò lérò láyé.
Sẹ́yìn kò rè tẹ́ ẹ̀rọ kan ẹ̀.
Ẹ mọ̀ ẹni tó dàbí ẹni pọ́n ti gbàgbé ẹ̀. Ẹ mọ̀ pé ẹni tó ti jẹ́ disgrace fún àwọn ẹbí ẹ̀, ó ti jẹ́ disgrace fún orúkọ ẹbí ẹ̀. Nígbà bá ń sọ nípa orúkọ ẹbí, gbogbo alájọ́ ń jẹ́ orúkọ wọn jọ bí alẹ́ kan náà. Ṣùgbọ́n èmi ti jẹ́ ìtìjú fún àwọn ẹbí mi.
Ní gbogbo ìgbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn tí wàhálà pọ̀, ẹnìkan travel, ó sá fógun ní Nàìjíríà, ogun lelele, ogun lè jẹ́ kílẹ̀kùn Amẹ́ríkà ò sí, kí ti Canada ò sí, kí ti London ò sí, kí ti gbogbo àgbáyé ó sí fún un. Ṣùgbọ́n ogun tí máa ń tẹ̀lé èèyàn lọ rìn àjò lè tẹ̀lé lọ. Wọ́n á mú ìyá yín lájẹ.
Wọ́n lè sọ pé àjẹ́ ìyẹn.
Wọ́n mú ìyàwó yẹn lájẹ. Sẹ́ràn méjì yẹn wọn ìbọ́ lórí ọ̀rọ̀ àjẹ́.
Wọ́n láwọn ló ń ṣe èèyàn.
Because wọ́n bí sẹ́ mọ̀ pé àwọn mọ̀mọ́ yẹn náà gbé a, àwọn náà tọ́ wa, àwọn la kọ́kọ́ súnmọ́ ká tó fẹ́ràn bàbá. Ọ̀dọ̀ wọn inú wọn la gbé, àwọn náà bí àdàbà. Ẹ ẹ lè rí ẹnìkan nínú 100, àwọn kọ́kọ́ ti mú ìyá àti ìyàwó lájẹ kan tó mú bàbá lóṣù.
Yorùbá Gidi TV.
Ọ̀pọ̀lọpọ̀ ayé ló ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti fọ́jú pọ̀ máwọn èèyàn láa. Ó mà ṣe o. Ọ̀pọ̀ àwọn wòlíì, àwọn táwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí alágbára nínú ayé, ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń wò bí aríran ni wọ́n ti ba nǹkan jẹ́ máwọn èèyàn láa. Ọ̀pọ̀lọpọ̀ míì náà, nítorí wípé ó rora ẹ̀ pin, ó ti tọwọ́ ara ẹ̀ bọ́ṣọ ọ̀nà. Àwọn àlàkalẹ̀ kan, àwọn àlàyé kan wà tí bàbá wòlíì Àìkọrẹ tó ti ń ṣe fún mi lábẹ́ aṣọ. Mọ́ ní èmi nìkan kọ́ lẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún, gbogbo ayé ni ó gbọ́. Ẹ bá ń farabalẹ̀ dáadáa, ẹ jókòó, ẹ tún tún jókòó ń jó láti gbọ́ àwọn ànálẹ̀ gbólóhùn tí ṣàǹfààní fẹ́ dà á. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bàbá wòlíì Àìkọrẹ, káàbọ̀ sórí ètò. Ẹ sì kú ti àjọ̀dún ọdún 10, torí ìròyìn tó mi létí pé ọdún 10 rèé tẹ́ ẹ dá ìjọ tọ́lọ́ ń tọwọ́ yín dá ìjọ Sẹ̀lẹ̀ Gospel lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé olóòtú, ẹ̀bùn kí yín fún ọjọ́ mẹ́ta. Mo gbàdúrà gbogbo àwa tí à ń wo ètò yìí, gbogbo wa la máa rí nǹkan rere tọ́ka sí lórúkọ Jésù. Ó ti pé ọdún 10 tí Ọlọ́run ti pè mí pé òun fẹ́ lò mí nínú iṣẹ́ ìránṣẹ́ tí a wà yìí. Ṣùgbọ́n pàtàkì ohun tó jà jù tí mi ò lè gbàgbé nínú ìtàn ayé mi, òun ni mo fẹ́ fi bá àwọn èèyàn sọ̀rọ̀ lénìí. Torí nígbà mìíràn, ìrírí tí a ti ní nínú ayé wa tí a bá lò ó láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀, ó máa ń rọrùn ju eléyìí tí a ti ní lọ. Mo ti rora mi pín rí, mo dẹ̀ wò pé mo fẹ́ bá dé. Ìdí nìyẹn tí Olúwa fi wá fi sí mi lọ́kàn pé báwọn èèyàn sọ̀rọ̀ lórí kókó yìí, má rora rẹ pin, má rora rẹ pin. Èmi tí ẹ̀ ń wò níwájú yín, mo ti rò pé ó ti tán, tàbí kí n sọ pé kò sí ìrètí kankan mọ́. Kò síbi tá a dé, a lọ ilé wòlíì, a lọ orí òkè, a lọ káàkiri gbogbo ìgbìyànjú ọmọkùnrin ńlá gbà, ṣùgbọ́n ojú kan náà ló ń bọ́ sí. But a ti rò pé bí ó ṣe máa lọ nu, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò, mo fẹ́ kẹ́ farabalẹ̀ láti gbọ́, ká lè jọ gbàdúrà papọ̀. Torí àyájọ́ ọdún 10 yìí, mo fẹ́ kí ó nípa kó dẹ̀ ní ipa rere àti nǹkan ayọ̀ nínú ayé yín. Ẹni tí a ti rò pé kò lè pàgọ́ ni mí, ẹni tí a ti gbàgbé sójú kan ni mí, ẹni tí òun gan ti rò pé níbo lòun fẹ́ bọ̀rọ̀ ayé ìjà báyìí. Torí pé nígbà tí a bá dọ̀dọ̀ wòlíì tó bá gbàdúrà tó ní wẹ́ ológo, ṣùgbọ́n ogun ń bẹ lẹ́yìn ògo rẹ̀, bó ológun ó ṣe bọ́, bó ní ṣe bọ́ lóògùn. Tá a bá tún dédọ̀ míì ta kúnlẹ̀ tó ní ògo ìpọ̀ ṣùgbọ́n ogun ló pọ̀ jògo lọ, bó la fẹ́ bọ́. Mo wá ń ronú ọkàn mi pé ṣé màá dẹ̀ jẹ́ èèyàn láyé báyìí. Ìkejì ni pé ṣé ń bọ̀ lọ́wọ́ ogun tí ayé fi kàn mí. Gbogbo àwọn nǹkan yẹn mò ń rò. Olúwa wá bá mi sọ̀rọ̀ pé ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ pé kẹ́ ẹ má rora yín pin.
Ká má rora wọn pin, ìyẹn ni ó ń bí ìbéèrè kan tí mo fẹ́ béèrè. Nígbà tí gbogbo ẹ̀ bá le kókókó bí ojú ẹja, bí tí bá ja ọmọ èèyàn, tí gbogbo ẹ̀ ń mì tìtìtìtìtìtì, tó dàbí pé omi inú àgbọn dànù, àwọn oríṣiríṣi ìsọfúnni àti àrọwà ní máa wá látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ àtàwọn tí ń farajọ pé wọ́n nífẹ̀ẹ́ ni. Wọ́n máa sọ fún èèyàn pé ẹ bí ọmọkùnrin ò tó, má jókòó tẹ̀tẹ̀rẹ̀, àwọn jẹ́ gbègbèsẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn. Bí ọmọkùnrin ò tó, kí là á fi kún bí ọmọkùnrin òun? Ó máa ń jẹ́ kó dàbí pé ṣé bí èèyàn bá kàn fi ẹnu gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ sí Ọlọ́run tí ò rí, ṣó lè ṣe nǹkan àmì tójú ò rí, ṣó lè yí ayé èèyàn padà? Máa fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ o.
Ẹ ṣe rí nígbàkigbà tí ènìyàn bá dé ìkóríta kò yé mi mọ́, téèyàn ti wà ní ìkóríta pé ogun àtògo wọ́n jọ ń rìn, tàbí ogun fẹ́ borí ògo mọ́ èèyàn lọ́wọ́, tàbí èèyàn ti dé ìkóríta pé gbogbo bí ó bá já sí ló já sí, àwọn ènìyàn mọ fún èèyàn mọ̀ràn, ọ̀rẹ́ ó fún àmọ̀ràn, ẹbí ó fún àmọ̀ràn pé arákùnrin dí ọmọkùnrin ò tó jáde sọ̀rọ̀ ara rẹ o. Ìjáde yẹn pín sí ọ̀pọ̀lọpọ̀ lórí ní tá a bá gbàgbọ́.
Wọ́n fẹ̀yìn náà rú mọ́.
Bẹ́ẹ̀ ni, nínú ìmọ̀ràn tán fún mi pé kí n jáde sí ọ̀rọ̀ ara mi ni pé lọ gbàdúrà. Ní tí mo gbàgbọ́ ni pé bóyá kí n lọ orí òkè. Orí òkè tí mi ò lọ ilẹ̀ Yorùbá yìí ó pọ̀, mo lọ káàkiri orí òkè, ní tá a dẹ̀ ń wá ní solution. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní ká lọ, ọ̀tọ̀ ní ká rí solution. Ṣùgbọ́n tí mo gbàgbọ́ nú Ọlọ́run ni pé tásìkò rẹ̀ bá ti tó, kò sí ẹnikẹ́ni tó lè dá dúró. Ẹlòmíì tógun bá ń bá jà, rúgbògùn bá mi jà, mo ti rò pé ó ti tán. Ìgbà yẹn mo rò pé àdúrà ò ṣiṣẹ́ mọ́, mo rò pé ìran àwọn wòlíì ó ti dasán.
Mo ti rò wípé àbí ọgbọ́n ni wòlíì ń lò ní tí wọ́n ń jíṣẹ́, wọ́n ń rógo rógo rógo, ògo ọ̀sọ̀rọ̀, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ ọ̀sẹ̀. But mo wá rí kinní kan gbà tí Ọlọ́run wá yà mí lẹ́nu tó gbà mí lọ́wọ́ ogun yẹn. Mo rí pé gbogbo nǹkan tí àdúrà tí mo ti gbà káàkiri kì í ṣe kó sọnù. Gbogbo ilé wòlíì tí mo ti dé kì í ṣe kó sọnù. Àwọn kan wà tá a ti kàn lábùkù pé wòlíì èké ni, torí pé ogun ti pọ̀ ju ààbọ̀. Àwọn kan wà tá a ti sọ pé ah, ilé ìṣe wòlíì gidi. Bó tí ń gbà tí ilẹ̀kùn wá sí fún mi, mo wá rò pé ṣé ìtọrẹ àánú tí wọ́n rán mi lọ sí ìlú wa pé kí nǹkan lọ, kí nǹkan bọ̀ ló sílẹ̀kùn tó tó báyìí, because bó ṣe jẹ́ ọdún 10 tí mò ń ṣèrántí pé Ọlọ́run pè mí sínú ìjọ Cele Gospel yìí, kì í ṣe pé n tó rọrùn.
ló
Ṣùgbọ́n ọdún yìí ni mo ṣẹ̀ṣẹ̀ rántí. Ọjọ́ Sunday mo ń wàásù lọ ni mo gbóhùn wú pé ṣó o ti gbàgbé pé ó ti pọ́dún 10 ni? Gbogbo ọdún tí mo ti bẹ̀rẹ̀, mi ò rántí ọdún rí.
Ẹ wò pé kẹ́ ẹ ṣàjọyọ̀ ẹ̀.
Mi ò rántí rí, ṣùgbọ́n Ọlọ́run ti rí pé àsìkò tó yẹ kí n ṣe lélẹ́yìn. Bó tí mo fẹ́ fà jáde ni pé ìgbàkigbà tí èèyàn bá ń lé nǹkan tàbí ogun bá ń lé èèyàn, ṣé ẹrẹ́ tí ń lé èèyàn, òun náà sinmi o. Ogun ìdílé nílé èèyàn ni, àjẹ́ nílé èèyàn ni, èmèrè ni, ẹlẹ́bọlóògùn ni, tàbí ohunkóhun tí ń lé èèyàn kò sinmi. Ìwọ tó ń lé ò gbọ́dọ̀ sinmi. Níwọ̀n ìgbà tá a bá ń sáré, á pàpà débi à ń lọ. Ṣùgbọ́n ìpèníjà tí mo rí jù ni pé mò ń wò pé mo fẹ́ gbé gbà. Nígbà tílẹ̀kùn wá sí, mo wá rò pé ṣé ẹ lọ fi nǹkan tọrẹ nílùú kádẹ̀ padà sóun ló ṣe tó tó báyìí, torí pé ó ṣe ń tó yà mí lẹ́nu tí n lè fẹnu sọ. Ìyẹn ló jẹ́ kí Tí mi ò lérò láyé.
Tẹ́yìn kò rí tẹ́ ẹ̀rọ kan ẹ̀.
Ẹ mọ̀, ẹni tó dàbí ẹni pọ́n ti gbàgbé ẹ̀, ẹ mọ̀ pé ẹni tó ti jẹ́ disgrace fún àwọn ẹbí ẹ̀, ó ti jẹ́ disgrace fún orúkọ ẹbí ẹ̀. Nígbà bá ń sọ nípa orúkọ ẹbí, gbogbo alájọ́ ń jẹ́ orúkọ wọn jọ bí alẹ́ kan náà. Ṣùgbọ́n èmi ti jẹ́ ìtìjú fún àwọn ẹbí mi Ní gbogbo ìgbà yẹn tí wàhálà pọ̀, àṣé èmi náà ni màá kọ́kọ́ gbé orúkọ yẹn jáde tí ń fi jáyọ̀.
ní gbogbo ìgbà yẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, mo fẹ́ sọ kíní kan fún lẹ́nìí, ẹ mọ́ rọra yín pin mọ́. Wòlíì lè sọ fún ọ pé ó ti tán, àáfàá lè sọ pé ó ti tán, babaláwo lè sọ ohun tó wù fún ọ, ṣùgbọ́n tí mo fẹ́ kó mọ̀ ni pé Ọlọ́run ò gbàgbé rẹ. Ẹni tọ́lọ́run ò gbàgbé á dàbí ẹni pé kò sí ẹnì kankan fún un mọ́. Tí mo ṣàkíyèsí ni pé bó bá le tán, ilẹ̀kùn máa ń ṣí, because tí kò bá le, ọ̀nà mi ò kí ń là, tọ́nà kan bá ní kò ń là. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń rọra yín pin, ìgbà wo lẹ fẹ́ débi tẹ́ ẹ ń lọ? Níbi ẹ lọ, ẹ fẹ́ débẹ̀. Ẹni tó rìnrìn àjò tàbí ẹni tó wà lójú ogun tí ń jagun, ó fẹ́ ṣẹ́gun ni. Inú kí ó ṣẹ́gun, inú kọ́tò mú. Ṣùgbọ́n nígbà tá a bá ń jagun, tá a sì rìnrìn àjò lọ, tá à ń jagun, a fẹ́ ṣẹ́gun ni. Ṣùgbọ́n bá rọra ẹ̀ pin, kò ní ní interest nínú nǹkan kan mọ́. Àwọn kan ní mi ò gbàgbọ́ nù wòlíì mọ́. Àwa náà ti sọ́rí.
Ẹlòmíì àti ẹ̀ lóun ò gbàdúrà mọ́.
Ah, mo ti sọ fún ẹnìkan, mo ní mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, mi ì dẹ̀ lọ ibì kankan mo àti ti wà lé fún àìmọye ọdún rí, bó ti sú mi, because nígbà náà mo ń rò ó pé Ọlọ́run mo ń bá jà ní ọkàn mi. Ìgbàkigbà tá a bá ti rí pé tí wòlíì bá ṣe nǹkan tì kò ṣe tí o à ń ré jọ ni. Torí nígbà tílẹ̀kùn sí fún mi, mo wá rántí gbogbo bí mo ti lọ láyé pé ah, gbogbo orí òkè, àdúrà tí mo ti gbà, àṣekínní Ọlọ́run pamọ́ fún mi ni. Torí gbà míì, ẹlòmíì ògo rẹ̀ ó dé ní kó dé. Ọlọ́run ò ní jẹ́ kógo yẹn ó dé torí ikú. Gbogbo àwọn nǹkan tó lè dènà, tó lè mú kú wá, tó lè mú yọnu wá, gbogbo ẹ̀ lọ́lọ́run ó mú kúrò kó tó ṣílẹ̀kùn. Bọ́tà wá èèyàn, ara wa ò kí ń gbà á, torí gbogbo èèyàn ló fẹ́ jánà, ló fẹ́ jẹ́ èèyàn, gbogbo èèyàn ló fẹ́ ní ntọ́ àyànmọ́ tó lọ rán mọ́ ló fẹ́ lò.
Ṣé ká sọ pé ojú máa ń kán ẹran ara?
Ó ti pọ̀ jù, torí ẹran ara ò fẹ́ wàhálà. Gbogbo bí ìgbàkigbà tẹ bá wò, ìgbàkigbà tẹ bá rẹ tó ti sọ àtìmọ́lé rí, tó bá wọ sẹ́ẹ̀lì níjọ́ kọ́ bá sùn mẹ́pa, ẹ ṣàkíyèsí pé yọ gbẹ wá ni, yọ gbẹ wá ni, torí pé ibi tó wà yẹn ọ̀bá láàmú, kò lómìnira. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn tó gbó ń bá jà, tàbí ogun ìdílé, tàbí ogun èpè, tàbí ogun ìran, Àbí ogun bó ṣe lọ ló ṣe padà, ẹni ò ní lómìnira. Fún àpẹẹrẹ, ẹnìkan travel, ó sá fógun ní Nàìjíríà, ogun lelele, ogun lè jẹ́ kílẹ̀kùn Amẹ́ríkà ò sí, kí ti Canada ò sí, kí ti London ò sí, kí ti gbogbo àgbáyé ó sí fún un. Ṣùgbọ́n ogun tí máa ń tẹ̀lé èèyàn lọ rìn àjò lè tẹ̀lé lọ.
Olódùmarè.
Tó bá wá tẹ̀lé èèyàn lọ, ẹ wá ṣàkíyèsí pé ń tẹ́ ẹ sá fún bí òun náà lẹ tún bá pàdé níbi tẹ́ ẹ lọ. Tí bí ẹ wá tún lọ tún wá lè le ju ń tẹ́ ẹ sá fún bí lọ. Náà àwọn èèyàn máa sọ pé ta ló ń ṣẹ̀. Ọ̀pọ̀ ìgbà níbèrè yẹn máa wá sọ̀nà mi pé nígbà tójú ń pọ́n mi pé ta ni mo ṣẹ̀, ta ni mo ṣẹ̀. Ẹ wà rí ní tẹ́ wá mọ́ rí ni pé àwọn wòlíì kan wá wà, eré tán máa ń sá fún yẹn ni pé wọ́n á mú ìyá yín lájẹ̀.
Wọ́n lè sọ pé àjẹ́ ìyẹ́ ẹ̀.
Wọ́n mú yàwó yẹn lájẹ̀. Ṣé ẹ̀rọ méjì yẹn wọn ìbọ́ lórí ọ̀rọ̀ àjẹ́?
Wọ́n láwọn ló ń ṣe èèyàn.
Because wọ́n bí ṣe mọ̀ pé àwọn mọ̀mọ́ yẹn náà gbé a, àwọn náà tọ́ wa, àwọn la kọ́kọ́ súnmọ́ ká tó fẹ́ràn bàbá. Ọ̀dọ̀ wọn inú wọn la gbé, àwọn náà bí àdàbà. Ẹ ẹ̀ lè rí ẹnìkan nínú 100, àwọn kọ́kọ́ ti mú ìyá àti ìyàwó lájẹ̀ kan tó mú bàbá lóṣù. So now kí ló wà sí? Wọn wà ní ìyá rẹ̀ ní í sọ, bàbá rẹ̀ ní í sọ, ẹ̀gbọ́n rẹ̀ ní í sọ. But mo máa ń sọ fáwọn kan tó máa ń pè mí tó máa ń dádì, ta ló ń ṣe mí? Èmi ọ̀mọ ẹni tó ṣe mí tí mi bọ́ o. Mi ì dẹ̀ fẹ́ mọ̀.
Pọn dandan kó mẹni
Kò sí tí mo fẹ́ fi ṣe ní tó kàn mí ni pé bó ṣe bọ́. Tá a bá ti bọ́, àwọn tó ń ṣe wáyé, àwọn náà láfọ̀ lóúnjẹ, àwa látọ̀jú wọn. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé agbára tí ń bẹ nú ògo ẹnì kọ̀ọ̀kan yàtọ̀. Ògo lè bára mu, but ṣé ẹ mọ̀ pé ògo òrùn wà, tòṣùpá wà, tìràwọ̀ wà? Ẹ lè fi ògo òrùn wé tòṣùpá, ẹ lè wé tìràwọ̀. Bí ògo yẹn bá ṣe tóbi tó lógún ṣe máa ń bá jà tó. Torí nígbà tó bá ti bí èèyàn, tí èèyàn bá ti dé sínú ayé, wọn á ní wọ́n bí ni ní tibitire. Ibi yẹn wọ́n á sọnù, wọ́n á ní ẹ lọ sín. Ire lọmọ tán bí, but ibi àti ire jọ wà papọ̀ ní ògo àtogun, wọ́n jọ ń gbé ni, wọ́n jọ ń jẹ ni, wọ́n jọ ń rìn ni, wọ́n jọ ń dúró tì ni. Ó wá kú bá ṣe pín ogun níyà lẹ́yìn ògo. Torí ogun máa ń rí ògo ṣáájú. Òun ló fa ti Jósẹ́fù. Jósẹ́fù jẹ́ olókìkí ènìyàn, alálàá ni. Àwọn tó lọ sọ fún wọn jùlọ lọ́jọ́ orí, ṣùgbọ́n òun la ránú ilé wọn. Ó wá lọ sọ fún wọn pé òun mọ̀ lálàá. N tó yà lẹ́nu pé gbogbo yín ń tẹríba fóun náà ní tẹríba náà ní àádẹ́ fi yí ọ pé nígbà bá pa ò ní tẹríba. Ẹ ti rí, wọ́n ti rí ògo ẹ̀ ṣáájú ẹ̀. Bàbá àtìyẹ́ ẹ̀ ń mọ ọmọ tán bí pé eléyìí ó yàtọ̀. Bàbá rẹ̀ dẹ̀ láìkẹ́ ẹ̀. The next thing tán ṣe ni pé á finish ẹ̀. Rúbẹ́nì wá sọ pé ẹ mọ̀ jẹ́ apá. Ṣé ẹ mọ̀ pé Rúbẹ́nì náà ẹnu rẹ̀ ò tọ́rọ̀ tẹ́lẹ̀? Ìdí tí ò fi tọ́rọ̀ ni pé òun náà ti lọ súnmọ́ àlè bàbá ẹ̀. Ẹ nígbà míì tí bàbá bá ń ṣe láńgbáláńgbá, ọmọ ń ṣẹlẹ̀, yóò àfẹ́ ti ọmọ. Ẹ máa wo orú ẹgbẹ́ Rúbẹ́nì àkọ́bí Jákọ́bù, àkọ́bí Jákọ́bù náà. Ẹ wàá wò pé irú ta ló fẹ́ lọ fẹ́ tí Rúbẹ́nì máa lọ súnmọ́. So torí ẹ̀, òkìkí Rúbẹ́nì ò kanlẹ̀ mọ́, agbára àkọ́bí rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, títayọlá rẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Níta wá rí ni pé òun lọ́wọ́ àfọ́n mọ̀ràn pé ẹ mọ̀ jẹ́ àṣẹ báyìí, tá a bá ṣe báyìí kò ní dáa, ẹ jẹ́ ká fi ọmọ yẹn pamọ́ síbì kan. So tá a bá fi pamọ́, ẹ jẹ́ á sọ bí
Ìyẹn Joseph pé ká sọ Joseph sínú.
Inú o lórúkọ pọ̀ ń gbọ́ àpadà mú. But ẹ rántí o, ogun àtògo ń tẹ̀lé Jósẹ́fù. Ogun àtògo tí ń tẹ̀lé Jósẹ́fù kò jẹ́ kí Jósẹ́fù, kò jẹ́ kó nísinmi. Tẹ́ bá wò ó lẹ́yìn tó mú kó nu wò àtàlẹ́rú ni. Àwọn kan ò fẹ́ ṣẹrú, wọ́n fẹ́ dòmìnira. Nígbàkigbà tó gbó bá ń bá wa jà, à ń ṣẹrú lọ́wọ́ ni. Ìṣerú wa fúngbà díẹ̀ ni. Ìgbà tá a bá dòmìnira, ilẹ̀kùn òsì. Àwọn kan sọ pé àkókò ti lọ lórí àwọn, kò ì lọ o. Mo máa ń sọ fáwọn èèyàn, kì í sọ ọdún tó lò nínú ayé ni kókó, ọdún tó rógòlò ni. Tọ́ gbógun ọdún tó rógòlò, wàá mọ̀ pé ìyàtọ̀ máa bá yé ẹ, ìtura máa bá yé ẹ, ìṣẹ́gun máa bá yé wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, àsìkò àlùyọ yín ti dé. Pé àkàntì ẹ̀ ronú pé Olúwa bá mi sọ̀rọ̀ pé ó ti pé ọdún 10 o tó ti bẹ̀rẹ̀ eléyìí o. Mo fẹ́ kí o sọ̀rọ̀ nípa pé mọ̀ rora rẹ pé ó túmọ̀ pé ìbápàdé ìyanu kan fẹ́ ṣẹlẹ̀, ohun ìtura kan fẹ́ ṣẹlẹ̀ nínú ayé wa. But Joseph borí, but kì í sọ́jọ́ kan ló borí o. Lẹ́yìn tó ní wàhálà pẹ̀lú àwọn òbí ẹ̀, ó tún tà lẹ́rú. Nínú títà lẹ́rú ló tún ti ní wọnú wàhálà. Wàhálà wo lọ́wọ́? Lórí ọ̀rọ̀ Tẹríba fún mi, yá jọ ṣe. Ìyẹn dẹ̀ wò pé ogó iyebíye ni.
Ìyàwó ọ̀gá ẹ̀ fẹ́ kó bóun sùn.
Ìyàwó ọ̀gá ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ó mérè wá fún wọn. Èrè tí mú wá ni pé bó ṣe wọnú ìdílé yẹn, ohun ìtura wọnú ìdílé yẹn, ìgbéga wọnú ìdílé yẹn, ìyanu, iṣẹ́ wọn ń gbèrú á sì kíni. Àwọn kan máa ń sọ pé àkàn gbogbo àwọn, mo máa ń fi hàn rẹ́rìn. Ògo wọ̀ bára mu, ògo mi ò lè ṣiṣẹ́ fún tí ò lè ṣiṣẹ́ fún mi. Àwa wo Joseph yẹn, tá a wo ohun tó ń là kọjá gbòdòdó, ìyàwó ọ̀gẹ́ ó fi nǹkan kan lọ. Àwọn kan wà, nǹkan gbàjẹ́ sinmi náà máa fi ń lọ wọn.
Gbàjẹ́ ń sinmi.
Gbàjẹ́ ń sinmi ni. Kò sí tẹ̀sùn fún yàn tí ò ní gbà padà, yóò tún gbà padà times two, times three, times 100. Ìgbà mi ò lè gbẹ̀mí èèyàn. Ok, kí láǹfààní eré tó sá tí ò yóò lọ ọbẹ̀ tó lọ sí? Bóyá fún àpẹẹrẹ, wọn ní tó bá sẹ́sọ ilé, tó bá ṣe lé, tó bá ṣògùn owó ilé, wà á jẹ́ èèyàn. Ó wá jẹ́ èèyàn yẹn, bó ṣe wá jẹ́ èèyàn yẹn tán, n ta wá rí ni pé ó wá gbẹ̀mí ẹ̀ lọ. Ta ló fẹ́ ná ọlá tó rí yẹn? Joseph mọ̀ pé òun ní ìmúṣẹ ìran. Joseph dẹ̀ mọ̀ pé òun níbi tó lọ. Ó mọ̀ pé iyebíye ni tó ń gbé dání, ṣùgbọ́n obìnrin fi ìlọ́kulọ̀ lọ, ọwá lòun ò ṣe.
Torí kò wò pé ẹ̀ṣẹ̀ ni sí ọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, àti sí ọ̀gá tó mú sọ́dọ̀ tó ń tọ́jú ẹ̀. Ọ̀nà méjì ló ti ṣẹ̀. Tó bá ṣe, yọ̀ọ̀sẹ̀ sọ́gẹ̀, yọ̀ọ̀sẹ̀ sọ́lọ́run. Torí tá a bá ṣẹ̀ sí ìyàn, àìṣẹ̀ sí Ọlọ́run.
Ṣùgbọ́n mọ̀ pé tó ń bá gbà, wọ́n máa fóun lówó, fóun ní nǹkan mẹ́rin.
Yọ àwọn ọmọ tọ́jú ẹ̀, ṣùgbọ́n kò lè rógbò yẹn lò mọ́. Òrìjínà ògo rẹ̀ kò ní rí lò. Bàrúùfù ní obìnrin yẹn fẹ́ fún, gbàjẹ́ ń sinmi ìfẹ́ Ọlọ́run ló fẹ́ fún.
Pé ó lè ṣẹlẹ̀ síyẹn náà lónìí.
Ó mọ̀ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ mọ̀ rọra yín pé o ntọ́lọ́ ń fẹ́ ṣe láyé yín pọ̀. Ẹ dẹ̀ mọ́ kánjú. Ìkánjú ó mọ̀ ń fìyà jẹ èèyàn ni. Mo rántí ẹnìkan tó sọ fún mi, mo sọ nínú program kan tí mo ṣe pé ẹnìkan ní kí n ká lọ, kí n wá lọ wẹ̀ nínú odó. Ọlọ́run ló yọ mí bá kú.
Ó dàgẹ́ ti sọ lórí ètò kan rí.
Mo sọ, Ọlọ́run ló yọ mí bá kú, because odó yẹn ti tínrín jù. Mo kásẹ̀ sí wọn ni mo ti ro ẹsẹ̀ báyìí ni wọ́n wá ní mo fi kíní ewúro wọ̀, ewé ewúro. Mo bá bẹ̀rẹ̀ sí fi wẹ̀. Mo kó bẹ́ẹ̀ báyìí, mo bọ́ọ̀lù lẹ̀ ni, mo ṣubú gbà ni. Mo wá ní Olúwa, wo bí ayé tó bá ń dé báyìí.
Ṣé wòlíì náà ló yẹ wá wẹ̀ lórí?
Àwọn ní àfáàkàtà eléyìí, àwọn ò lè tán ni. Mo bá lọ bẹ̀, ọ̀rẹ́ mi kan ló mú mi lọ. Ìkan tó wà tó mú wa lọ egun níbẹ̀ yẹn, èmi ìyàwó mi lọ́jọ́ mo lọ bẹ̀ yẹn. Ìyá kan tiẹ̀ bà mí lẹ́rù jù. Nítorí yẹn sọ ni pé ibi wọn ti dá sẹ̀lẹ̀ lẹ́rìí o. Deeper Life lèmi, ìyàwó mi ń lọ sẹ̀lẹ̀ ńgbà náà. Wọ́n wá ní ibẹ̀ ní orírun sẹ̀lẹ̀. Náà bá dẹ̀ ní Ègùn, làbá dẹ̀ múra, làbá dé Ògùn State, àkúmẹ̀ adé ìyá àkẹ́tẹ̀ níbẹ̀ kọ́ Ìdíròkò. Ibẹ̀ láti wọ mọ́tò làbá débẹ̀.
Mọ́tò orí ilẹ̀ àbí torí omi?
Tí ilẹ̀ ẹlẹ́ni làbá débẹ̀. Bá a sì débẹ̀ báyìí, mo ní mo wá sọ fún ìyàwó mi. Ìyàwó mi ní, "Ṣé ibi ẹ̀dẹ̀ ti dá ẹ̀hún tí Ọ̀ṣọ́fà ti bẹ̀rẹ̀?" Mo náà níbi ó ti bẹ̀rẹ̀. Mo ní òwò, mo fi sórí lẹ́ o. Mo ní ogun tí ń gbé mi jà ti pọ̀ jù.
Kógun tiẹ̀ kọ́sẹ́ náà.
Ogun mi ọ̀sẹ̀ ńgbà débẹ̀, lọ́ba jẹ́ ẹ̀hún ìdí nǹkan mi téèyàn gbọ́dọ̀ mọ́ dárúkọ. Wọ́n máa ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ́ bá ti ń ṣàdúrà fún ẹ, mọ̀ sí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́.
Ṣé ìfèdèfọ̀ nìyẹn àbí?
Kì í ṣe fèdè fọ́, èdè òrìṣà yẹn ni. Ká tó wí tó fọ̀ ní bá ní kíyàwó mi lọ kọ́ lọ bọ́ ẹ̀wù ẹ̀, kọ́ wá wé kó ró aṣọ máyà báyìí. Pé so tó bá ti ró sọ mọ́yà, bíyàwó mi sọ pé èmi ni lọ́mọ yanjú ẹ̀.
Ó tó gé ọmọ létí.
Èmi ni lọ́mọ yanjú ẹ̀, òun ò ṣe. Ṣé mọ̀ pé ìgbà tí mo délé, Ọlọ́run lágbára o. Ẹ̀yin kan wọ ọmọ májẹ̀mú ní o. A ti fẹsẹ̀ yín lé ojú ọ̀nà náà. Tógun bá lé kò ń bẹ̀, wàhálà ni o. Àwọn kan wọ ọmọ májẹ̀mú ni wọ́n. Eré kò ṣeré tó lè sá láyé tó lè sá tọ́lọ́run. Tásìkò bá ti tó, ìyanu ó ṣẹlẹ̀. Àwa délé, nítorí lé mi lọ Tógò nu o. Bá a ṣe délé báyìí, wọ́n fún mi ní ọṣẹ kan pé kí n máa fi wẹ̀, pé tí n bá ti fi wẹ̀, ẹ mọ̀ Ọlọ́run ọ̀jẹ̀ ń rí fi wẹ̀. Bá a ṣe dé lọ́jọ́ ìbáyìí ló ń gbèsè mi dé náà dé togun-togun ṣẹ́rí.
Ó dé tìjàtìjà.
Tí mo rọ́ jáde nulẹ̀, ń padà dé nulẹ̀ yẹn tí mo sá lọ Tógò.
Ẹ̀ràn tí mo ṣe.
Ọ̀sẹ̀ lọ́nlọ́hùn ṣé wá rí ọ wá dàbí ẹni pé ogun mi times three sí ni. Àwọn yẹn tẹ́lẹ̀ àtijọ́ bára wa sọ̀rọ̀, wọn ò ní problem tí mo kàn ti bẹ̀dẹ̀ tí mo gba kinní yẹn pé tó bá dára lọ́jọ́ kejì o, kémi ò bẹ̀rẹ̀ sí wẹ̀. Ìyàwó mi sàn bínú pé irú kínú ń bọ̀ mọ́. Ṣé ẹ mọ̀ pé wọn ò jẹ́ Ọlọ́run ò jẹ́ ń ṣe bó tí tó wà bẹ̀rẹ̀. Ìgbà míì àwọn èèyàn wọ́n máa ń rò pé Àsìkò Ọlọ́run pẹ́ jù, kò pẹ́. Ẹni tó dá mi, tó dá yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò tí ẹni tó dá yín ló dá mi. Ó ní àsìkò fún yín. Àsìkò tó ní fún yẹn ni the best fún gbogbo yín. Àsìkò tí wòlíì bá dá, tí wòlíì bá dá pé ọjọ́ báyìí ni, Ọlọ́run tí ń bẹ lọ́run lè yẹ ẹ́. Torí ẹ̀ lólórí sọ pé ẹ ẹ pé wọ́n jíṣẹ́ fún ọ pé ó kúkú òjijì, wọ́n jíṣẹ́ fún ọ pé ò lè lọ́kọ mọ́.
Wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ o, kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Ẹni tó lè sọ̀rọ̀ tó lágbára ni Ọlọ́run. Ṣé wàá rí iṣẹ́ wòlíì, ipò tí wòlíì wà nú ayé ń sìn, ó ti di ẹ̀rù, ó ti dẹ̀rù jẹ̀jẹ̀.
Oríṣiríṣi náà máa ń gbé láwọn èèyàn lọ́wọ́ ọ̀gbọ́n ṣe lè lọ fi wẹ̀ tó o mọ̀ ń tán pẹ̀lú ẹ̀.
Ó ti dẹ̀rù jẹ̀jẹ̀.
O mọ̀ ń tán fi pẹ̀lú ẹ̀.
Ó ti dẹ̀rù jẹ̀jẹ̀.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Olúwa ní ọ̀pọ̀ nǹkan tó fẹ́ fi wá ṣe nínú ayé ẹ. A gbọ́dọ̀ rọra wa pin. Ó ní topic tí à ń sọ lọ ẹ níbikíbi tí ẹ ti ń gbọ́ ètò yìí. Ìgbà tí Olúwa bá mi sọ̀rọ̀ wípé àsìkò ti tó láti gbà mí, ẹ ó dàbí àlá ni. Ẹ nígbà mìíràn téèyàn bá jáde, tẹ́nìkan bá jíṣẹ́ fún ẹ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, Tán rìnà sí wa, ẹ a gbọ́dọ̀ rò dáadáa ká tó ṣe.
Tán ríran sí i.
Ṣé kinní yìí ṣó mú ìfẹ́ Ọlọ́run lọ́wọ́? Ìkejì, ṣé n tí mú ó máa lérè lẹ́yìn tí n bá ṣe tán ni, àbí nǹkan tó máa ní ipa tí ó tún di ẹrù kún ẹrù tí mò ń rù tẹ́lẹ̀? Torí gbà mìíràn tógun bá ti pọ̀ jù, èèyàn kì í ṣe bẹ́ẹ̀ rò ó pọ̀ tó yẹ ká máa rò ó. Káàsùn pé ńjọ́ yẹn ká ní pé mo wọṣẹ́ yẹn ni, ògo mi lè wọ mi, torí pé ọmọ májẹ̀mú ni mí. Olúwa ní n tó fẹ́ fi mí ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tètè tètè ru àwọn kan sókè tí mo jẹ́ ń gbèsè sí mi, wọ́n lé mi jáde nínú ilé, mi ò dúró mú ọṣẹ yẹn, because ohùn Ọlọ́run gbọ́dọ̀ jáde. Ìgbà tí mi ò fẹ́ gbóhùn Ọlọ́run mọ́ ni mo rò pé kí n tó gbìyànjú ohun mìíràn. Ṣùgbọ́n ohùn Ọlọ́run dá, ó dùn gbọ́, torí òun ló dá wa, ó mọ̀ ìbẹ̀rẹ̀ àtòpin wa. Ṣùgbọ́n ẹ wá Ábúráhámù, ó dúró lórí ìlérí ẹ̀. Ìgbò tó stage kan, mo wá dúró pé ó tó gẹ́, Ọlọ́run yìí màá sìn. Ó pẹ́ o, ó yá o, ó ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀ o, tiẹ̀ ní mọ̀ ṣe Olúwa. Ìgbà tí mo dẹ̀ dúró, ibẹ̀ ni Ọlọ́run ti bá mi sọ̀rọ̀. Ẹ wá Ábúráhámù, Ọlọ́run bá sọ̀rọ̀ pé lọ fi Ísáàkì ọmọ rẹ kan ṣoṣo rúbọ.
Tó jìyà ò tó bí.
Láì mọye ọdún.
Tí òbí ń gẹ́gẹ́ ó ti darúgbó tó bí o.
Wọ́n ti fẹnu ẹ̀gàn pé gbogbo ẹ̀yin tó ń fẹnu ẹ̀gàn pè, tàbí bóyá ọmọ yín ló ń yọ ẹlẹ́ni tó ń fẹnu ẹ̀gàn pè, tàbí ọmọ yín ò ṣàṣeyọrí, mo gbàdúrà, àròtì lórúkọ Jésù.
Àmín o.
Gbogbo ẹ̀yin tó ti ń fẹnu ẹ̀gàn pè, bóyá ìsàn ni, tàbí ẹ̀ ń wáwé gbèrú, tàbí ẹ̀ ń wọ́nà àbáyọ, tàbí gbogbo ẹ̀ kàn díjú, ẹ ṣe ṣe ṣe, ẹ gbàdúrà gbàdúrà, gbogbo ẹ̀ wá dúró lójú kan.
Ọlọ́run yóò yanjú ọ̀rọ̀ yín.
Àmín.
Yóò wọ àsìkò yìí tí mò ń ṣe àyájọ́ ọdún 10 tó lọ ń pè mí yìí, tó bá mi sọ̀rọ̀, tó rán mi iṣẹ́, tó dẹ̀ fún mi ṣe, yóò yanjú ọ̀rọ̀ yín. Abrahamu dúró. Níbi Abrahamu ti dúró, ó bẹ̀rẹ̀ sí í ṣe tọlọ́run, ó sì fẹ́ Ọlọ́run. Nínú ìfẹ́ Ọlọ́run yìí lọ́lọ́run ti wá wò pé màá ṣe ọ́ láàánú. Ẹ gbọ́ tán wí ni wọ́n ní Ọlọ́run sọ fún Abrahamu pé inú Báíbù ó pé èmi ó sọ ọ́ di alábùkún fún. Ó ní pé ìbùkún rẹ̀ ó máa sàn bí omi ni, ẹ ń bá lè ké ìpẹ́lẹ̀ ni ó ka ìbùkún rẹ̀. Ọlọ́run sọ fún un, tẹ́ bá wo Jẹ́nẹ́sísì orí 12 ẹsẹ̀ 1, ó ní jáde kúrò ní ilẹ̀ rẹ̀ àti kúrò nílé bàbá rẹ̀ sí ilẹ̀ kan tí èmi ò fi wọ̀n, torí pé mi fẹ́ sọ ọ́ dorílẹ̀-èdè ńlá. Májẹ̀mú, ọ̀pọ̀ wa láti gbọ́ májẹ̀mú. Àwọn kan ló ti sú mi, dádì, mo ti gbọ́ májẹ̀mú, gbọ́ májẹ̀mú. Gbogbo májẹ̀mú tí Ọlọ́run bá yẹn dá yóò mú ṣẹ, kì í sọ̀rọ̀ kọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ni ó ṣe jẹ́ pé ní gbogbo ìgbà, ẹ wò bí mo sọ̀rọ̀, mo ní àwọn kan sọ fún mi, mo wá lọ ṣètọrẹ àánú.
Wọ́n ní kẹ́ lọ ṣètọrẹ àánú
nílùú mi. Mo wá lọ ṣètọrẹ àánú, ilẹ̀kùn wá sí fún mi. Ok, ìgbà tí mo ṣètọrẹ àánú tí ilẹ̀kùn sí fún mi, Olúwa bá mi sọ̀rọ̀ pé gbogbo ohun tí ìfún máa gbọ́ àdúrà rẹ nìtọrẹ àánú. Ìtọrẹ àánú ìdẹ́rẹ́ ẹ, mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń ronú púpọ̀ gan, because ọ̀nà kan tí mò ń lò nu, àìmọye àwọn èèyàn ti pè mí, "Daddy, ṣé ẹ lè máa ṣe deliverance ni? Daddy, ṣé ẹ lè máa ṣe lé ni?" Mo máa ń sọ fún mo ní mo fẹ́ràn nǹkan àṣepamọ́ gan. Bíbélì sọ pé tọ́wọ́ ọ̀tún bá mọ̀, torí pé social media ti gbalẹ̀ káàkiri ni. Ẹ̀yìn ìgbà yẹn, ìgbẹ́kẹ̀lé tá a nínú ara wò tó nǹkan mọ́. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kò sí tó bá fẹ́ ṣètò àánú wàá ṣe ìwọ àtọlọ́run ọjọ́ mọ̀. Bọ̀tí lẹ́yìn nígbà mìíràn, fún àpẹẹrẹ, tí n bá jẹ́ pásọ̀, tí n bá fẹ́ ṣètọrẹ àánú nínú tó lọ ń fún mi, mo rò pé kò sí tí mo fẹ́ gbé ta fún bí mo ṣe mọ́ nínú mi Pé mo rò bẹ́ẹ̀ because mi mo ní nǹkan mi.
láti ṣe fídíò ẹ̀.
Ìgbà mìíràn tí n bá jíṣẹ́ fáwọn èèyàn, tẹ bá wò, iṣẹ́ tí mo máa ń jẹ́ ni àánú, àánú, àánú. Tá a bá jíṣẹ́, àánú ni mo máa ń fi ń jẹ́. Màá sọ wọn pé ṣe báyìí, ṣe báyìí, ilẹ̀kùn náà sí fáwọn èèyàn, because kọ́kọ́rọ́ kan tó lọ ń fún mi nìyẹn. And then láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀, kọ́kọ́rọ́ yẹn náà mò ń lò, kò dẹ̀ fìgbà kan mọ́ sílẹ̀kùn. Mo máa ń sọ fáwọn èèyàn pé tílẹ̀kùn ọ̀bá ìsí yóò sí, àní dúró ni, a máa gbàdúrà ni. Ẹnìkan pè mí ní, "Daddy," ó lẹ́ẹ̀ ti gbàdúrà tán báyìí o. Mo níbẹ̀ ni. Ó ní ẹjọ́, ó ní ṣé ẹ tún máa gbàdúrà, ṣé kí la tún máa ṣe báyìí? Àmọ́ ní òsín tá a ṣe gbọ́ àdúrà ní ìjọ 7 míì ni títí àfi tó ń tì bá ló sùn, because ìdí ni pé kò sídìí tí ń fi sọ nǹkan míì fún un, nítorí pé eléyìí tá à ń ṣe yẹn, mo fẹ́ mọ ibi tó lọ. Ìgbà míì ilẹ̀kùn ó sì fáwọn ẹlòmíì wẹ́rọ́wọ́, ìgbà míì yóò rà mọ́ sí díẹ̀díẹ̀. Ìgbà ok, fún àpẹẹrẹ báyìí, tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó pàpà ràn mí lọ́wọ́, ó bá mi débi mo dé yìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, níbi à ń lọ jìnnà àti ìtò nǹkan. Ṣùgbọ́n mo sọ, mo pè yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní ẹnìkan ṣe mistake send owó sínú àkáǹtì mi nínú àwọn tí mò ń gbàdúrà fún. Mi ò mọ̀ bí ẹni ẹ wá jẹ́ ó tọ̀sẹ̀ kan, bóyá ẹni ẹ fẹ́ dán mi wò ni, mi ò mọ̀, I don't know. Ṣé mọ̀ pé ńgbà míì tán máa ń wò pé ah, olóòótọ́ wòlíì, olóòótọ́ wòlíì, wọ́n á fẹ́ wò yín wò sóòótọ́ ni ẹni ẹ ní tí mo fẹ́ fi ṣètò ìdánú, ó ti send ẹ̀ àti ṣe àti gbàdúrà tán. Mo kàn déédéé rí $500. Ah, owó lélẹ̀ ta ló fún mi? Ń rẹ́ ní pè mí. Àwọn kan dẹ̀ mọ́ ṣé tó ní pè mí. Bá lọ́dà náà, ẹ bá ń ṣe sí náírà náà, bá ń ṣe sí 430. Ìgbà tó bá ṣe 430, ẹni ẹ send receipt, wọ́n send owó yẹn sínú àkáǹtì mi. Lẹ́yìn ìjọ kẹrin síjọ́ karùn-ún, ẹni ẹ kàn pè mí ní pé, "Daddy, ẹ pẹ̀lú àkójọ mẹ́ta o." Èmi náà bá ń kí. Ó ní ẹjọ́, ó ní mo ṣe mistake send $500 sínú àkáǹtì yín. Mo ní mo rí o. Mo ní ṣùgbọ́n àkáǹtì Nàìjíríà lẹ́ẹ̀fẹ̀ ránṣẹ́ o, èmi ti sọ di náírà. Mo ní bí mo sọ di náírà yẹn, mo fẹ́ máa pinnu, ṣùgbọ́n ẹni tí ó fún mi kò bá mi sọ̀rọ̀, mi ò mọ̀. Mo ní ṣùgbọ́n kò sí wàhálà. Ojú ẹsẹ̀ mo dẹ̀ send alert tèmi gbà, receipt tèmi gbà nígbà ní ẹ ṣe fún mi, mo send ẹ̀ sí. Mo ní ẹ kọ́kọ́ confirm ẹ̀, wọ́n rí. Mo ní 430 ni. Àánú daddy, ẹni ò sí wàhálà. Mo dẹ̀ send account, mo dẹ̀ send ẹ̀sùn, mo dẹ̀ send receipt yẹn, inú wọn dẹ̀ dùn. Now ẹ wá máa wo bí mo fẹ́ fà jáde. Ẹ tí ì bá ṣe pé Ọlọ́run ti ń bẹ lẹ́yìn èèyàn, àti Ọlọ́run tí ò gbàgbé èèyàn, àti Ọlọ́run tí ò fìyàn sílẹ̀, ṣé ẹ mọ̀ pé irú owó yẹn mo ti fi tọrẹ, mo ti fi tọrẹ, because àwọn kan máa ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ bá sọ fẹ́ nìyẹn pé, "Mummy, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ fún mi lọ́sẹ̀ kan," níbo lẹ́ẹ̀ lówó ẹ̀ lọ?
Tàbí kẹ́ wá mọ̀ sọ pé ẹ̀yin lẹ ṣe mistake, ẹ̀yin lẹ ṣe mistake. Èmi ò ń ṣe o. Torí ẹ̀ mo máa ń sọ ara mi ò gbà dọ̀tí. Mi ò ní ṣe nǹkan kan dọ̀tí níbikíbi. Ìdí ni pé mo fẹ́ dọ̀rùn kẹ̀yìn ayé. Tẹ́ bá wo ibi egun ti kán, tí sa egun àwọn èèyàn ti kán.
Ok, ẹ níjọ́ tá a wá ṣètò fún yín tí wọ́n fi pè é níbi ègún ti kán, tá a fi ń ya fídíò yín, ń gbòòyà tẹ ní agbèkú o, tẹ ní amọ̀ tiẹ̀ ṣó ẹ̀.
Bẹ́ẹ̀ni. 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 Mo ní ẹ má so rẹ̀.
Mo sì ń pinnu, mo sì ti ní lọ́kàn mi kó ń ṣó ẹ̀ ǹjọ́ kan.
Mo ní ẹ má so rẹ̀. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ
Màá wá ṣó ẹ̀ nínú fídíò yìí tá à ń ṣe yìí o.
Kò sí wàhálà tẹ́ ẹ bá fẹ́ bẹ́ẹ̀. Bá a ṣe lọ ṣètọrẹ àánú yẹn, ẹ mọ̀ pé ìtọrẹ àánú ni. Fún àpẹẹrẹ báyìí, èrò pọ̀ ńbẹ̀, wọ́n ti tọ́jú ẹsẹ̀ wọn tán, wọ́n kán léegun, wọ́n kán lẹ́sẹ̀, wọ́n kán, wọ́n ti tọ́jú wọn tán, wọn ò rí owó tó ń fi fún wọn lẹ̀, ẹni ọ̀dẹ̀ fún wọn lẹ̀. Ibi àwọn yẹn dẹ̀ ń sùn kì í ṣe ibi tó dáa láti máa gbé. Mo kàn wá rò pé jẹ́ kí n lọ wò wọ́n, kí n lọ bẹ̀. Mo wá lọ bẹ̀, mo wá béèrè pé àwọn 10 tí mo lè gbà á lẹ̀dà, ẹ bá mi sí owó tán san kù àtẹni tí ò ti sanwó, gbogbo ẹ̀ jẹ́ 483,000. Mo dẹ̀ pay rẹ̀ because ara ń tá a rán mi ni. But nígbà mìíràn ń tá a rán wa, tá a bá ti dó mbẹ̀, à ní ní problem. Ìdáka àwọn wòlíì, gbogbo ẹ̀yin wòlíì tẹ̀ ń gbọ́ mi, tàbí ẹ̀yin pásọ̀, evangelist, àbóyè kóyè tẹ orí ẹ̀rí ẹ̀jẹ̀ kọ́píkọ́pí ní pa àwọn èèyàn. Dúró bí a rán ọ sí. Ń tá a rán mi, àlèmọ́ràn yìí. Ń tá a rán yìí, àlèmọ́ràn mi. Ń tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń ṣiṣẹ́ fọlọ́ ni, ẹ̀ ń jáde, ẹ̀ ń gbélé, ẹ̀ ń gbélé láti múnú àwọn èèyàn dùn, káwọn èèyàn lè wà live. Ń tá a rán inú. Ọjọ́ bá wá níbi náà fẹ́ lọ, kí n lọ máa gbé nǹkan lọ́sùn, kí n lọ máa gbé nǹkan lábẹ́òkúta, ìṣòro ni mo ń jẹ́. Fún àpẹẹrẹ, ní táìmù tí mo tẹ wá nígbà yẹn tí mo ní Ìbàdàn lèmi wá o, gbogbo ìtọrẹ àánú mi ò junú Ìbàdàn lọ, ẹ̀yin ń lọ sí ìgbèríko níbi èmi ò lè dé. Tí mo á ní bàbá Fásùgbà, ẹ jọ, ẹ bá ń fi kíní ran àwọn èèyàn lọ́wọ́.
500,000 ọjọ́ kan báyìí tá a gbé sáyé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, inú àwọn èèyàn dùn, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì gbọ́ aláṣẹ ran bàbá yẹn. Torí ẹ̀ mo ti wá pinnu pé níta abádẹ̀fẹ́ máa ṣe ń sìn, a ní ìdí pé dandan kẹ́ ẹ máa gbé ta.
A gbé ta o.
Torí ẹ mọ̀ dí.
Mo tún ti ń retí kẹ́ ẹ tún gbówó mi fún wa o. Mo láwọn èèyàn rẹpẹtẹ tí wọ́n wà ní ìṣòro tó ń pè mí ojoojúmọ́. Nípa tèmi nìkan ò sì ká. Bó ṣe yẹ pé a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n máa ń fowó ṣọwọ́ sí wa. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà owó yẹn gan èyí tó.
Kò sí wàhálà. Kẹ́ ẹ tó tún lọ lónìí, màá tún gbé 500,000 fún yín.
Ṣé káàṣì ni?
Káàṣì ni.
Ẹ ṣeun.
Káàṣì ni.
Ẹ ṣeun. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní ìṣòro pọ̀ nù ayé yìí. Àwa ni wọ́n ń rí lójoojúmọ́. Díẹ̀ fi jẹ́ pé àwa ni wọ́n ń pè. Ẹ sì mọ̀ pé mi rèé, mo ṣí ààyè sílẹ̀ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn láti lè máa bá mi sọ̀rọ̀ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló lè pè ẹ̀yin tó ní ráwà pè. Ṣé rí ntọ́ ló ń pè sí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ntí ara tó múnú mi dùn ni pé ìpè tó pè ló pè mí. Ìtọrẹ àánú, àánú ṣíṣe, àánú ṣíṣe, kò sí nǹkan tí ó tóbi jù fẹ́ni tí ń ṣètọrẹ àánú. Ẹnìkan bí mo ní ṣe mo ní tó pọ̀ tó bẹ́ẹ̀ ni mo ní no, ṣùgbọ́n n ta bá ní àwọn ọmọ aláìní.
Ẹ bó ti yẹ pé ìtawà ń ṣe, àwọn èèyàn ní ń kó fún wa pé ká fi ran àwọn èèyàn lọ́wọ́.
Eléyìí tèmi náà ń ṣe ìdáhùn àdúrà ni. Tó ti yé, èmi ò ṣe business o, mi ì ta nǹkan kan, mi ì ní nǹkan kan.
Ẹ tó kiri ká mọ́.
Ń tọ́ kiri ká mọ́. Èyí tí mò ń tà ń sìn ni kí n gbàdá fáwọn èèyàn, kílẹ̀kùn ọdẹ sí, tílẹ̀kùn bá sí tó bá rántí mi, dádì ẹgbà ẹgbà tèmi tó yẹ kí n kó àpò yẹn lèmi náà pín ta. Ṣé ẹ rí kinní kan máa ń wà bẹ́ẹ̀, ẹni tọ́dún bá gbàdúrà rẹ̀ tílẹ̀kùn bá sí fún, tọ́lọ́ ń gbàdúrà rẹ̀, ẹ̀yẹn ṣàṣírí kan fún, tó bá ṣètọrẹ àánú fún yín, tẹ́ ẹ bá fi tọrẹ tí sẹ́yìn nìkan lẹ kó àpò, ó mọ ní ipa rere nípa nínú ayé àwọn èèyàn.
Ẹ jẹ́ mọ́ fàsìkò yìí kí n pè ẹ ṣeun o ti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀chàrà èyí tẹ́ ẹ gbé fún ìyàwó ọ̀sìngín lọ́jọ́ ìgbéyàwó mi. A dúpẹ́ púpọ̀.
Ọlọ́run ló ṣe.
Fún ìnáwó sí. Ẹ̀yin kọ́ ni wòlíì tàbí èèyàn tí màá kọ́kọ́ ṣe ètò pẹ̀lú ẹ̀ lórí àwọn ètò mi, bóyá ti rédíò, ti tẹlifíṣàn tàbí torí Yorùbá Gidi YouTube, kódà tí wọ́n tiẹ̀ lówó dáadáa.
Ẹ̀yin náà dáa. Iṣẹ́ rere ni iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó dẹ̀ lálùbáríkà ni. Tó bá pẹ́ inú ẹ̀bùn táwọn èèyàn ń fún yín ni, bẹ́ẹ̀ fẹ́ ra mọ́tò mẹ́rin ẹ̀ ti rà, bẹ́ẹ̀ fẹ́ ra márùn-ún ẹ̀ ti rà, ṣùgbọ́n ẹ láàyò ọkàn, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ níyẹn, òun ló jẹ́ kí inú tèmi náà yọ sí pé ah, bàbá yìí Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n bẹ̀rù Ọlọ́run ni mo ṣe rò pé kékeré ni tá a ṣe, A sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ níwọ̀n ìgbà tí Olúwa bá sì ń bẹ láàyè. Ṣùgbọ́n gbogbo tá à ń ṣe yìí náà, kì í kúkú ṣe pé akówó lọjà lọ rà. Nígbà bá gbàdúrà fáwọn èèyàn, tílẹ̀kùn bá ṣí, nínú tán bá fi tọrẹ fún mi ni mo fi ń tọrẹ, because mo believe kinní kan pé tẹ́ ẹ bá gbé jáde, èmi ò tún wọlé. Ìgbà míì a máa fi ń tọrẹ kan ìsàlẹ̀ àkáǹtì tí ò ní sí nǹkan kan, ṣùgbọ́n nígbà tí ìpèníjà iye kan bá fẹ́ jáde, Ọlọ́run dẹ̀ tó wà láàánú sí wa pẹ̀lúpẹ̀lú. Nínú gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, gbogbo ohun tá a bá ń ṣe láyé, ká máa rántí ọ̀run. Ṣe rí ẹ̀, tá a bá ní ìrètí ọ̀run, tá a dẹ̀ nígbẹ̀kẹ̀lé ọ̀run pé a fẹ́ dọ̀run kẹ̀yìn ayé, gbogbo ohun tá a bá fẹ́ ṣe, a máa ṣe nítorí ọ̀run.
Kò ní jẹ́ torí ayé yìí.
Kò ní jẹ́ torí ayé yìí. Gbogbo ohun tá a kójọ nínú ayé, àfilẹ̀ ni. Kò sí ní téèyàn mú wáyé, kò sí ní téèyàn mú lọ. Asset tó ṣe pàtàkì fún yàn jù, àfilẹ̀ ni. Ṣùgbọ́n Á dà á lẹ̀ ni.
Yóò dà báyìí.
Ṣùgbọ́n nígbà tá a bá ti ní irú ìrònú bí eléyìí, a ní para wa lára, a ní ṣera wa ń bi, a dẹ̀ nígbẹ̀kẹ̀lé nínú ara wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo yín pátá. Mo fẹ́ gbàdúrà fún yín ni o. Tó bá lè pé ọdún 10 tí mo wà nínú ìpè yìí, tí ìdí ẹsẹ̀ bí bákan náà tí mo wà tẹ́lẹ̀ mo ṣe wà, mo fẹ́ gbàdúrà pé kí Ọlọ́run ṣílẹ̀kùn àánú fún yín, kọ́lọ́run ó gbẹ̀yìn náà dìde, kẹ́ ẹ máa rántí ọjọ́ òní sí rere nínú ayé yín, kẹ́ ẹ dẹ̀ máa rántí ọdún yìí sí rere. Mo gbàdúrà pé ilẹ̀kùn àánú ó ṣí fún yín, àánú àti ìrànlọ́wọ́ yóò dìde fún gbogbo wa lórúkọ Jésù.
Yóò ẹ ṣeun o. Àsìkò yìí lẹ̀ ń ṣe àyájọ́ ọdún 10 ìdásílẹ̀ ìjọ Sẹ̀lẹ́ Gospel tó wà nílùú Ìbàdàn.
Sẹ̀lẹ́.
Òkè ẹ kú iṣẹ́ Olúwa o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ṣùgbọ́n bóyá láàárín ìṣẹ́jú kékeré ní ṣókí, báwo ni ìjọ Sẹ̀lẹ́ Gospel, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ṣe ẹ nígbà tí mo wà nínú ogun gbèsè, ogun àìní, ogun òṣì, ogun ìtìjú, ogun ká dójú tira wa, ká tó dójú táwọn ẹlòmíín.
Látàrí gbèsè.
Nítorí gbèsè tí mò ń jẹ kiri ẹ ní Olúwa bá mi sọ̀rọ̀. Mo lọ sínú ìjọ Deeper Life lọ́jọ́ náà. Mo lọ fún Bible study. Bible study tí mo lọ ni pé bóyá Ọlọ́run ó fọwọ́ kàn mí tí ń fi bọ́ lọ́wọ́ gbèsè mi, tí nǹkan tiẹ̀ fi nísinmi à ń sọ àgọ́ ọlọ́pàá ojoojúmọ́. But nígbà tí mo débẹ̀, Pásọ Kúmúyì sọ̀rọ̀ lórí agbára ẹ̀mí, bí agbára ẹ̀mí bí kíní yẹn ṣe balẹ̀ mi nìyẹn. Jíjáde tí màá jáde síta, mo rí pé mo wúwo. Jíjáde tí màá jáde síta, mo rí pé mo gbóhùn. Mo wá rí ẹni yẹn wájú pé mo wájú ẹ̀. Ìgbà tí màá wájú, mo rí méjì ọ̀ṣọ́fà, image, àwòrán ọ̀ṣọ́fà. Èmi ò mọ̀ ọ̀ṣọ́fà.
Tí wọ́n dúró ẹ̀ sára ibìkan ni?
Irọ́, mo rí tó dúró báyìí.
Bí ìran.
Áńgẹ́lì ló gbé méjì yẹn wá pé kí n mọ́ bàa tún sí rìn, kí n mọ́ bàa ṣiṣẹ́ gbé, ká bàa mọ bí arán mi sí. Torí gbà mìíràn tá a bá ìdè bí arán yẹn sí, èèyàn máa ṣe wàhálà lásán ni o. Ẹlòmíì lè sọ pé ìjọba ìlú lọ ìjọba ó dìbò bá dé ibi arán sí kó o tó lè nísinmi. So Ọlọ́run gbé kinní yẹn wá kí n lè mọ bí arán mi sí. Ìgbà tí mo rí àwòrán yẹn, mo ní kí ló kàn mí pẹ̀lú ọ̀sọ̀fà? Mo kàn gbára mi lọ ni. Kíní yẹn wá ń bá mi lọ lé, ó bá mi wọnú ilé. Ìyàwó mi ò rí, èmi ń rí. Ìgbà tó wá bá mi sọ̀rọ̀ wá ní ṣé o mọ̀ pé o ti lọ cell dáadáa rí? Tó o bá gbọ́ ohun tí mo wí fún ọ pé mo fẹ́ lù ẹ́ cell, ọ lu ẹ̀wọ̀n ni o.
Sáwọn wòlíì kan ti ríran sí rí kan sọ fún yín pé ẹ gbọ́ àṣìṣe Olúwa?
Mo ti ṣe rí. Ìgbà mo wà ní age of 30 years ní 1990 àti ṣe. Ìgbà tí mo ṣe nígbà náà, ó wù mí ni mo ṣe. Iṣẹ́ yẹn wù mí nítara. Mo dájọ́ méje lẹ̀ lábẹ́ ìjọ yẹn gbà yẹn.
Ok, ẹ ń ṣe pásítọ̀ lábẹ́ ìjọ kan gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, full time pastor náà mo ṣe gbà yẹn. But lẹ́yìn tí mo dájọ́ méje lẹ̀, ogun òdílé wa kàn dédé dìde ni.
Lẹ bá tó gbójú kúrò pé
Bó ṣe dìde, ó lé mi jáde mbẹ̀ ni. Lílé tó wá lé mi jáde, ọdún 13 mo fi wá rìn kiri. Nínú ọdún 13 yẹn, mo fi jẹ gbogbo gbèsè mo jẹ àti cell 36 tí mo
Tẹ ẹ lẹ ta mọ́tò, ṣé lẹ́yìn ẹ lẹ ta mọ́tò?
Bẹ́ẹ̀ ni.
Lówó dé.
Ìyẹn bẹ́ẹ̀ ni, owó kọ́ dé. Lẹ́yìn ìgbà yẹn, mo tún ṣubú padà. Nígbà yẹn, mo tún tọ̀kadà, mo tún ṣubú. Kò sí tí mo máa ń ṣe tí bá ti gba dókè, màá wálẹ̀ ni.
Àfìgbẹ́ tó padà sí ìdíṣẹ́ ránṣẹ́.
Ìgbà tó wá yá, Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé mo fẹ́ lù ẹ́.
Ìgbà tí mo wá padà nù sẹ́rànṣẹ́ ilé lẹ́yìn ọdún 13 tí mo ti rìn kiri, ọdún 13 ni mo fi ń wọ wàhálà káàkiri, ni mo fi ń ní tìjú. Nígbà Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ ní ilé, inú gbèsè náà mo wà. Olúwa, ẹni tó jẹ gbèsè a máa ṣiṣẹ́ Olúwa bí Olúwa á ni mo fẹ́ lù ẹ̀. Ìgbà mo wá ń gbò yẹn léraléra, mo wá ní mo ti ṣetán. Ṣùgbọ́n ìṣòro bẹ̀ ni pé mo ní ti bẹ̀rẹ̀. Oyè oyè kò sí, oyè ládẹ̀ fi ń jẹ nǹkan ṣẹlẹ̀. Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé wá mi àdéhùn lájọ fẹ́ ṣe o. Ìkíní, ọmọ tọ́jú ọmọ aláìní, gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó ọlọ́mọ tọ́jú wọn. Recently yìí, wọ́n mẹ́rin kan wá sí church wa, ó bẹ̀rẹ̀ sí ṣe ìbò. Ah, wọ́n á ní ẹ mọ̀ àwa tá a kàwé pọ̀, tá a bá rẹ́ni tó kàwé mọ́ ń wá lórí. Ah, mo wá rí bó ṣe ń ṣe ìbò rẹ̀ ti ní mẹ́ta. Ah, bó ṣe ń ṣe ìbò, mo ní no, mo ní no, mo ní mo bọ́rọ̀ wa nǹkan sí sílẹ̀. Kíá ni mo mú, mo pè yẹ́ mo lọ́yà, mo mú lọ, mo ti fẹ́ tọ́jú ẹ̀. Ó ti padà dé lánàá o, ní Tuesday. Ara rẹ̀ ti yá.
Olúwa ṣeun.
Mo ná owó tó yẹ kí n ná ń bẹ̀. Mo ní wàá gbọ́ ọlọ́mọ gbogbo ẹ o, màá dẹ̀ dán lókòwò.
Kì í ṣe pé ẹ kàn dé mọ́ ẹ só lókùn sínú ṣọ́ọ̀ṣì, ẹ wá gbàdúrà fún un.
Irọ́ o. Ìyẹn ò dáa, ìfìyàjẹni ni.
Ẹ mú lọ sí hospital ni.
Bẹ́ẹ̀ ni mo lọ ní ìgbà míì wọ́n mọ ọdẹ àgbàdo àfọn ara wọn yá. Tẹlòmíì ó nílò mẹ́díkà. Àwọn ka àìsàn tí ń ṣe wọ́n lẹ́nu tó fẹ́ pa wọ́n yìí, nítorí kan lọ hospital ni.
Wọ́n ń gbàdúrà lórí ara.
Wọ́n á mọ̀ gbàdúrà. Wọ́n á ní àwẹ̀ làwọn ọmọ gbà, wọ́n á ní kinní kan. So mo wá mú lọ bẹ̀, mo dẹ̀ gbà ọlọ́ndẹ̀ tú sílẹ̀. Èmi ò ṣe nítorí kó bá wà ṣọ́ọ̀ṣì mi o, èmi ṣe nítorí pé ah, báwo náà ṣe tọ́ ọmọ jáde skul báyìí tó lọ́ndẹ̀ á, nítorí pé ń kàwé jù lọ́pọlọ rẹ̀ ṣe yí.
Ẹnìkan náà wà tí mo gbà ọ̀pọ̀ lọ́wọ́ ó lò yín fún, obìnrin ni. Mi ò tí ì fojú mi kàn rí, ṣùgbọ́n ń gbọ́ pé wọ́n ṣe wedding, ó gbọ́ níbi alẹ́ báyìí, bó ṣe tẹ̀, bó ṣe ta lọ́kọ̀ ló ń sábọ̀, ó lóun ó wà dandan ìlú tí yóò dé rí tó bá wá bẹ́ẹ̀ yìí ni mo fi láǹfààní àti fojú kàn. Nípasẹ̀ iléeṣẹ́ wa, a máa ń sanwó school ẹ̀. Tó bá ṣeé ṣe, a lè gbé wá sójú amóhùnmáwòrán lọ́jọ́ kan. À ń sanwó school ẹ̀, à ń sanwó ilé, ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá Ọlọ́run ó lò yín láti bá wa gbà gẹ́gẹ́ bí ọmọ, torí kò sí olùrànlọ́wọ́ kankan fún un títí tí a fi pàdé lórí ayélujára ló ti wò mí o, tó sì kọ nọ́mbà. Láti ìgbà yẹn láti ń sanwó ilé ìwé ẹ̀.
Kò sí ọ̀nà ara ń tà gbà.
Torí ó ń padà lọ sílé ìwé báyìí, ó ti send message sí mi pé adopted daddy, ìyẹn mélòó gan lọ́jọ́ orí tèmi ní ó di adopted daddy, òun padà lọ sí ilé ìwé.
Ara ń tà gbà, ara ń tà gbà ní ẹnìkan.
Ó ti kún bùkátà yín náà nù.
Bẹ́ẹ̀ ni, ẹnì kò sí wàhálà. Ẹnìkan bi mí léèrè àwọn ọmọ tí n bá sanwó gbogbo ọmọ school tí mò ń sanwó wọn, mi ò ní sanwó school ọmọ mi. Màá kọ́kọ́ sanwó ọmọ school àwọn ọmọ aláìní tán pọ̀ rẹpẹtẹ lọ́rùn mi kí n tó sanwó. But láti ìgbà mo ti ń ṣe, ojú òtì mi. Ẹnìkan bi mí pé kí ni àṣírí bọ́ọ̀lù ń ṣe ń dáhùn sọ̀rọ̀ mi, kí ló dé tó lọ ń fìfẹ́ mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn káàkiri gbogbo àgbáyé, kí ló dé tó ń ta mí lọ́rẹ gan? Ó bẹ̀rẹ̀ sí ń béèrè béèrè pé àwọn wọ́n ta mí lọ́rẹ lé, wọ́n ta mí lọ́rẹ lé, bó ló sì jẹ́. Mo ní àṣírí ibẹ̀ ni pé mo ṣètọrẹ àánú. Ṣe rí ìtọrẹ àánú ni mo ń ṣílẹ̀kùn àánú. Gbogbo ẹ táyé dè tán jẹ bẹ́ẹ̀ jẹ sú, ìgbàkígbà tá a bá ti ṣètọrẹ àánú, ilẹ̀kùn òsì fún un. Ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, à ń ṣe nígbà wà láyé, á lọ gbèrè ẹ̀ tá a bá dọ̀run. Àwọn kan máa ń ṣe nítorí èrè tó fẹ́ gbà. Nígbà tí àwọn tó ń bá mi ṣiṣẹ́, mo kàn pinnu pé mo fẹ́ kọ́lé fáwọn kan, mo lè fẹ́ ra mọ́tò fáwọn ẹ̀, mo fẹ́ ra ilẹ̀ fáwọn kan, mo ra mọ́sìn fáwọn kan, mo ra mọ́tò fáwọn kan. Ẹnìkan wá bí mi pé, "Ah, ó yẹ máa forúkọ mi sí lábẹ́ tàbí inú ilẹ̀ táwọn kan ti fún mi kí lọ́ọ́ máa gbin lébẹ̀."
Tàbí donated by.
Ah, mo ní no, a lè jọ wà lẹ́nu ká má jọ sí lọ́la. Báwo náà ṣe dòmìnira? Bọ́tí tí bá ṣe, mo ti ṣe already, mo ti ṣe nu. Tá a bá jọ wà lẹ́nìí, bá a bá jọ sí lọ́la, ó ti di tiẹ̀, ìyẹn kọ́ ni wàhálà mi. Ṣùgbọ́n oore táwọn kan máa ń ṣe, oore tó máa ń mú yàn lọ dání báyìí, so irú oore yẹn kò ní tẹ̀wọ́gbà. So torí ẹ̀, inú mi dùn pé ẹ wá nírú ọjọ́ òní, torí ọjọ́ Sunday mo rántí bá ti pè é ṣáájú àsìkò ẹ. Mo dẹ̀ fẹ́ tún rọ gbogbo ẹ̀yin olùgbé ètò yìí pé mo fẹ́ kí ẹ understand, Ọlọ́run ní tó fẹ́ ṣe láyé yín, ẹ má rọra yín kù. Mo tún padà sórí ríròpin yẹn. Àròpin ni mo ń jẹ́ ká sọ pé mo fẹ́ pokùnso. Kí ló fẹ́ parẹ́ sí? Bọ́ ọ parẹ́, kò solve problem.
Àwọn tó ọmọ tó fílẹ̀ tàbóbì tó fílẹ̀ tí wọn ò ní máa sunkún, tàbí o rò pé, ah, máa lọ já sómi, kí ló fẹ́ já sódò sí? Tàbí kó o rò pé Ọlọ́run ò lè ṣe tiẹ̀, ta ni ò lè ṣe? Ah, ó mọ tó ná Ọlọ́run kó tó dá ọ, kó tó mọ ọ́ ṣíṣe ọwọ́ àmọ́ tán yóò wà ní kó mọ jìyà ni. Ogun ìdílé ni yóò dẹ̀ tán. Òní lógun ìdílé yín máa tán lórúkọ Jésù. So àyájọ́ ọdún 10 yìí, mo fẹ́ fi gbàdúrà fún, mo fẹ́ sọ́nà fún yín. Ìtàn pè ní sọ́nà ni pé kí n rìnà sí yín, kí lógun tó ń jà yìí. Tá a bá rí tán, bó o ní solution ó ṣe wáyé lórí ogun tó ń jà yìí. Ìtàn pè ní sísọ́nà ni pé kájọ gbàdúrà papọ̀ láti lè fi àṣírí ogun tó ń jẹ hàn wòlíì, kí wòlíì ò lè sọ inú Ọlọ́run fún ọ. Tó bá ti sọ inú Ọlọ́run fún ọ, ogun máa ṣẹ́. Tógun bá dẹ̀ ti ṣẹ́, ayọ̀ máa dé. Mo máa ń sọ fáwọn èèyàn, kì í ṣe gbogbo àwọn èèyàn tógun ṣẹ́ fún, kì í ṣe torí wọn ló ṣe ṣẹ́ o. Tógun bá ṣẹ́ fáwọn èèyàn, tó bá ṣẹ́ fún èèyàn 100 tí wọ́n pè mí tí mo gbàdúrà fún, èmi ló ṣẹ́ fún jù.
Lọ́nà wo?
Gbogbo wọn ló rántí mi ló ṣe mí lóore. Oore tó rí èèyàn 100 bá ṣe mí lóore ní ìyá àwọn kan bá dá jáde bó lọ sí ṣe tí èèyàn 100 bá ṣe mí lóore tádùn àwọn bá gbà ẹ́, oore àjẹmọ́nú ni. Ṣé ẹ rówó iṣẹ́ kì í pẹ́ tán? Kò yá àwọn èèyàn ẹ bá yẹ rí ẹ pè lórí owó iṣẹ́ kì í pẹ́ tán.
Owó iṣẹ́ bò?
Nígbà mìíràn tá a bá rìnà sí yàn.
Wòlíì máa gbowó iṣẹ́?
Bẹ́ẹ̀ ni. Fún àpẹẹrẹ báyìí, tí bá rìnà sí yàn tí mo sọ pé ó máa sóúnjẹ fún ọmọ aláìní.
Ok, iṣẹ́ tá a fẹ́ ṣe.
Kì í ṣe pé a fẹ́ fóúnjẹ bribe Ọlọ́run. A fẹ́ múnú àwọn tí Ọlọ́run ṣe tí wọ́n dùn. Ó ní èmi lọ kókó, èmi ni bàbá àwọn ọmọ aláìní bàbá, aláìníyà, àwọn táyé ti gbàgbé tí kò sẹ́ni tí ó ṣe bàbá fún wọn mọ́. Àwọn kan tá à ń sanwó school wọn yẹn, àtẹlẹ́ ìtẹ hard mọ́ ẹ, àwọn tí mò ń sanwó school fún wọn, àwọn yẹn kò sí bàbá tí ó dáhùn fún wọn ni. Fún àpẹẹrẹ báyìí, àwọn ọmọ mi màá fẹ́ sanwó school wọn, kò tí ìgbà kan wà náà tí à ń jẹ mítàn kan bá mi san.
Àwọn kan náà ti bá yín san rí.
Àwọn òsè ní bá mi san.
Àjẹpọ̀ yìí náà yẹ láti mọ oore Ọlọ́run.
Àbí owó jíjẹ tí ń jẹ láti tá Mo ti jẹ táàmù mẹ́ta rí. The same school yẹn lọmọ mi lọ, mo ti jẹ́ rí. O ti ń bọ̀ Ọlọ́run gbogbo ẹ̀dí so tá a bá wá rántí láàfin ní í ṣe náà. Tí bá wá sóore, oore ṣe kán bá rí. Àwọn èèyàn mọ̀ rò pé ah, òní yẹn kán bá rí. Irọ́ o, oore tí mò ń ṣe ń kọ̀rọ̀ pọ̀ gan.
Ẹ dá owó tẹ lẹ́ fẹ́ fún aká fáwọn èèyàn tó ti gbé dé.
Ẹ wọ́n ti gbé fún mi.
Ẹ ìfẹ́ káwọn èèyàn ń rí ni. Ẹ mọ̀ bínú, ẹ̀yin ìfẹ́ káwọn èèyàn rí, wọ́n máa rí tẹ bá ti ń ṣe lọ́dọ̀ tiwa. Lọ́dọ̀ tiwa, àwa máa ń gbé hàn torí mi àwa ìṣe wòlíì. Wòlíì lè máa ṣe ní Ní kọ̀rọ̀kọ̀lú nítorí pé wọn fẹ́ ṣàfihàn.
Máa ṣe ní kọ̀rọ̀.
Kákàn lè mọ̀ ní pé àwa ó nígbà tá a bá tún fẹ́ pín náà, á tún pín hàn nítorí pé àwa kì í ṣe iṣẹ́ wòlíì. Àjọ n tá a lè fi wé àjọ ẹlẹ́yinjú àánú ni nígbà tí wọ́n bá ń kó sọ́dọ̀ wa, tẹ́ ẹ bá fáwa náà, àwọn máa fi hàn nítorí pé iṣẹ́ wa ni pé ká gbéròyìn jáde, ká gbétò jáde, aláǹfààní sí i. Ó yẹ pé gbogbo ẹ̀ náà kọ́ la máa ń ṣàfihàn.
Mo understand. Sẹ́rí nígbà míì àtàwọn kan máa fi ń wò èmi lèmi ṣe é kàn tí ẹ fẹ́ ṣe mọ̀ pé mo ti ṣèkán lórí péjì táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ ṣùgbọ́n ló ṣe sọ kí ni. Mo mọ̀ pé èrò wò lè papọ̀, ó yé mi, ṣùgbọ́n n tí mo máa ń wò ní
Èyí tẹ̀ ń ṣe lórí rédíò lójoojúmọ́.
Ìyẹn mọ̀ pọ̀ àlè mọ̀ ṣe rí ibi Ọlọ́run pè mí sí mi.
Ẹ ní wọ́n wọ yàrá kiri nípasẹ̀ irú wa, nípasẹ̀ àwọn tó wà nílé iṣẹ́ rédíò tó wà níbàdàn ní ọ̀dọ̀ ọ̀gá wa Yínká Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, èmi ti ríra yín àti ríra kẹ́hìnsìn, ó ti pẹ́ díẹ̀. Ẹ ti wá ṣètò mi ti pẹ́ díẹ̀. Lẹ́yìn ìgbà mo wá marriage, akànríra, akàn sọ̀rọ̀, a lọ. But n tó wà bẹ́ẹ̀ ni pé àwọn kan ti bless mi nígbà àdúrà àwọn gbà. Ìmoore ní gbogbo eléyìí. Mo pa apọ́dún 10 tá a bẹ̀rẹ̀, 500,000, owó tó kéré ni.
Láti fi mọ orí Ọlọ́run.
Ó kéré, ó kéré inú tó lọ ń ṣe, ṣùgbọ́n a kàn rò pé Olúwa, àwa náà ṣe díẹ̀ nínú àwọn tá à ń ṣe fún. So gbogbo tá à ń ṣe yẹn láti múnú Ọlọ́run dùn ni, kì í ṣe láti múnú tèmi dùn, because mo believe pé gbogbo nǹkan tá a bá ṣe ó lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. And then ẹ kàn gbàdúrà fún yàn láàrin ọjọ́ 7. Bí mo ṣe máa ń ṣe ní bá jíṣẹ́ fún ọ tán, tí mo ṣe fún ọ tán, ń gbàdúrà ọjọ́ 7, àdúrà ẹlòmíín Ṣókíṣókí ni o.
Àdúrà ṣókí.
Ṣókíṣókí yẹn ọ̀dẹ̀ mú àwọn èèyàn dẹ̀ sọ pé dáàdì Ọlọ́run ti ṣe. Ṣé wàá rí bá a ṣe ń gbà yẹn, kì í ṣe pa àmọ́ ṣe. Ìlànà kan wà tó ti ní àmọ́ tọ̀ láti bẹ̀rẹ̀. Tára bá ti wá dẹ̀yìn tẹ ìyà kó lánàá yẹn, tẹ ẹ fẹ́ kọ́rọ̀ jọ, ẹ fẹ́ kówó lẹ, ẹ fẹ́ ṣèfún fọmọ yín, ìṣòro máa wà. Ẹnìkan wá bá ìyàwó mi jọkan ní dáàdì, ó ní ẹ mọ́mì mọ́mì, mo ti bọ́ ọkọ yín sọ̀rọ̀, kán rẹ̀ wọ́jọ fún ọmọ, tó bá rí wọ́jọ fún ọmọ, ó máa hẹ́ẹ̀pù kán ṣèfowó fún ọmọ. Mo wá sọ, mo ní dáàdì mi ọ̀pẹ ní nǹkan, ọmọ àbọ̀ ọlọ́pàá ilé mi, bàbá mi ń dáko, ó ń dáko, ó ń kọ̀pẹ́, ó tún ń ṣe ẹmu. Bàbá mi ò ní nǹkan kan fún mi. Ìtí ń rìn fọmọ mi ni kí n fún wọn ní ẹ̀kọ́ ìwé. Tá a bá fún wọn lẹ́kọ̀ọ́ ìwé tán, àwọn ọmọ ọlọ́mọ tá a ràn lọ́wọ́ yẹn kò ní jẹ́ kí ojú ó tẹ ọmọ wa, because àwọn èèyàn wọ́n ní àròkùnrin náà máa ń rò, wọ́n sáré ti rò pé ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹni tí bá ti ń ṣètọ́ra ní ìpẹ́ láyé, irọ́ náà ń pa. Ta ni ẹni tí bá ń ṣètọ́ra ní ìpẹ́ láyé? Tásìkò bá ti tó ni. But wọ́n máa ń rò pé ah, tẹ́ bá ti rí jọ, èló lẹ́fẹ́ rẹ fọ́mọ tí ò ní náà tán? But tó bá níṣẹ́ tiẹ̀ lọ́wọ́, tó lẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́, yóò rọ̀ lọ́rùn láti ráyé gbé. So gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi pàdé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ̀ lóore o, because lórí péjì yìí, mo máa ń sọ níbikíbi. Mo ti lọ péjì káàkiri, mo ti lọ gbogbo bí a lọ, kì í ṣe pọ́lọ̀ ò dá wa lóhùn bẹ́ẹ̀, ṣùgbọ́n ibi wọn ti máa ń tẹ́wọ́ gba wòlíì, tí wọ́n ti máa ń gbé wòlíì bí ẹyin, orí péjì yìí.
Ìyẹn ní Yorùbá Gidi.
Ẹ ṣàdúrà fẹ́ lómi, yóò dàdúrà yín padà fún lójú ẹsẹ̀, á tún ṣàdúrà fún kò tó kó sọ pé dáàdi, ah, ẹ kí ìbùjọ́ méje tẹ́lẹ̀ mọ̀ gbàdá fún mi bẹ́ẹ̀ ṣe bí sì tó, ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. And then inú mi máa ń dùn púpọ̀. Àwọn tí mo bá pàdé, ó jẹ́ kí n tún ní fọkànbalẹ̀, kí n tún ní sinmi sí pé ah, Ọlọ́run ní tó fẹ́ ṣe lórí péjì yìí, Ọlọ́run ní tó fẹ́ lò mí fún lórí péjì yìí. And then gbogbo yín, ẹ̀yin tẹ́ ń gbé tó wa, ẹ máa bá wa share program yìí náà, torí bàbá yóò bá gidi ò kí n sọ pé ẹ bá wa share rẹ̀, ẹ bá pín, ẹ jọ̀ọ́, ẹ bá pín kọ́kàn tí kó go fara, ẹ bá pín.
Ẹ máa bá wa share.
Ẹ máa bá share rẹ̀, because ìdí tí mo fi lè máa share ni pé àwọn tí ò tẹ̀ lọ́wọ́ yóò tẹ̀ wọ́n lọ́wọ́. So ibi tá à ń lọ jìnnà, èmi náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún ìdátọ́ lọ ń dá yín. Ẹ lójú kòkòrò, ẹ lójú kòkòrò. Ọjọ́ mọ́kọ́ ti bá yín pàdé ni mo ti rí pé ah, bàbá ẹ lójú kòkòrò. Ẹ sọ̀rọ̀ kan fún mi, ẹ ní ọpẹ́kẹ́ tó ọ̀dà sáà mi, ẹ nígbà ẹ súnmọ́ mi dáadáa lẹ tó wá mọ orí èèyàn tí mo jẹ́. Ẹ kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀ jọ yẹn ni pé ẹ ní mọ́tò yín ní problem, ẹ wá gbé lẹ̀, mo ní mo fẹ́ bá yín wẹ́n tí ó ṣe. Ẹ ní mo tún wá gbé mọ́tò mi òfin pé ẹ máa gbé lọ. Ẹ ní ṣùgbọ́n nígbà táwọn èèyàn táwọn kan sáà ń complain, mo ní à, báwo lèèyàn ó ṣe wà tí ò ní lọ́tà? Kò sí àwọn tó tá a dẹ̀ rí bí ọ̀tá náà sọ̀tà, torí gbà míì ọ̀tá lè dọ̀rẹ́ o. Nínú àwọn tí wọ́n sọ pé báyìí báyìí, àti rí inú wọn tọ́lọ̀ ti dá àdúrà rẹ o, tó ti dúpẹ́ o. So bó ṣe mọ́ ń rí nìyẹn. Ṣe mọ̀ èrò wa ẹ̀ pápọ̀, ṣùgbọ́n inú mi dùn pé ẹ̀ lójú kòkòrò, ẹ̀ lọ́kànjúà. Àtijọ́ tá a ti ń ṣe, ẹ̀ pè mí rí pé bàbá wòlíì akọrẹ, ẹ jọ, ṣé mo lè rí 300,000, ṣé mo lè 400,000? Irú yín, iye bí ẹni nǹkan iyebíye lẹ gbé lọ́wọ́, kò rọrùn o. Ìgbà míì tẹ́ bá wò, mo sọ̀rọ̀ kan nínú péjì kan, mo ní ìgbà míì tàbá ní tẹ́ ní problem mo ní pẹ̀lú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé gbogbo tó lọ́n bá ṣe fún mi lórí péjì yìí, mò ń sọ fún un o. Ibikíbi tí n bá lọ ń sọ fún un. So tí n bá wá sọ, tó bá fẹ́ sọ dogun mọ́ mi lọ, òun lè fẹ́ yìí. Ṣùgbọ́n ẹ̀yin yàtọ̀. And then bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ẹ máa ṣe lọ o. Ẹ̀yin làwọn èèyàn mọ̀ tó fi ń tẹ́wọ́ gbà wá. Tó bá ti wá tẹ́wọ́ gbà wá tán, wọn ò ní pè pé a ti fún bàbá ní nǹkan báyìí, wọn ò ní pè, ṣùgbọ́n èmi gbọ́dọ̀ sọ. Bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn. So tẹ́ ń ṣe máa ṣe ló mo mọ̀ pé níbi tí mo bá yá, kìíní máa di òkìkí, máa di ayọ̀. Adẹ̀kú àfojúsọ́nà ọdún kan tí a ṣe náà. Torí mo máa wá.
Láìpẹ́ jọjọ, ẹ̀yin èèyàn wa.
Mo tún máa wá ṣètò rẹ̀ àánú mẹ́, mo tún ń bọ̀.
À ń bọ̀ wá. Ẹ jẹ́ máa kúkú fi tó yín létí wípé láìpẹ́ jọjọ, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run Elédùmarè àti ìrànlọ́wọ́ yín, àjọ kan wà tí a ti pinnu láti gbé kalẹ̀ tí a ó sì ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ láìpẹ́, láti lè mú kí nínáwó ìrànwọ́ sí àwọn èèyàn tó nílò ìrànlọ́wọ́ kó lè rọrùn sí i ju tàtẹ̀yìnwá lọ. Àjọ tí ò rọ̀gbọ̀kú léjọba, tí kìí ṣe tòṣèlú, ṣùgbọ́n tó wà fún nínáwó ìrànwọ́ sáwọn èèyàn. Àjọ ẹlẹ́yinjú àánú ni o. Àjọ yẹn à ń bọ̀ wá ṣe àgbékalẹ̀ lọ́nà àrà ọ̀tun láìpẹ́, tá a sì ṣe ìpolongo ẹ̀ gidi. Tásìkò yẹn bá tó, ẹ láǹfààní láti gbọ́.
Ẹ kú ojú lọ́nà ètò ìfilọ́lẹ̀ náà tí ń bọ̀ níbi tẹ́ ẹ ti pàdé àwọn èèyàn jàǹkànjàǹkàn yíká orílẹ̀-èdè àgbáyé, lára àwọn olórin ńláńlá lórílẹ̀-èdè yìí àtàwọn ẹlẹ́yinjú àánú míì náà, àwọn ẹlẹ́yinjú àánú ńláńlá, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ràn láti máa ran àwọn èèyàn lọ́wọ́. Wọ́n èyí fẹ́ rí kómijé ó bọ́ lójú èèyàn. Wọ́n bá rí pé àwọn kan wà nílé ìwòsàn, ìrònú wọn ni pé báwo làwọn ṣe máa gbẹ́ni yẹn sílẹ̀. Wọ́n bá rí pé ẹnìkan wà ní àhámọ́ lọ́nà àìtọ́ tí ìṣe kó ṣẹ̀, tó jẹ́ pé ṣe ni wọ́n kàn fẹ́ fìyà jẹ, ìrònú wọn ni pé báwo làwọn ṣe máa gbà kalẹ̀ lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ. Irú wọn lẹ́ ò bá pàdé níbi ìfilọ́lẹ̀ náà. Mo mọ̀ pé nígbà tó bá délẹ̀ tán, tó bá jiná tán, ẹ̀yin náà mo mọ̀ pé ẹ ṣetán láti wà lára àwọn tó wà nídìí pé kí nǹkan rọrùn nílẹ̀ wa. Ẹ ṣeun o. Bàbá wòlíì Àìkọrẹ, ẹ bá ń pe fóònù nọ́mbà yín fáwọn èèyàn tó fẹ́ kọ́.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ní 07084742061, 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí WhatsApp, ẹ lè pè direct.
Tó kò ní jù bá ń lọ fún tòní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ sì láǹfààní àti máa pàdé bàbá wòlíì náà ní orí ìkànnì wọn ní Facebook.
Select Gospel.
Select Gospel ní Facebook.
Prayer Select Gospel Prayer League lórí Facebook.
Lórí Facebook ẹ láǹfààní àti máa rí wọn. Irú àwọn ètò yìí kọ̀ọ̀kan náà ẹ máa láǹfààní àti bá pàdé mẹ́. Títí ìgbà míì, ire o.
Egbògi kan màdé o, Skonto. Kàféwé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ lòun àyà sí ló pọ́n òyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀n lára ó táwọn yọjújọ àní níbi ká ṣe òwòsàn ara mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀jẹ̀ àlejò obìnrin tí ò ṣe déédéé ó mọ́mọkùnrin ta pọ́npọ́n.
Fún àdínkù ọ̀rá ara o.
Gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómẹ̀. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. 07031002744. Oskonto.
Oskonto herbal mixture àti Oskonto herbal capsule. Ó ń gbógun ti èérí inú, inú kíkùn, inú dídùn, obìnrin àbí ọkùnrin tó bá sanra lábàdì, nǹkan oṣù tí ò lọ déédéé. Oskonto, ìjọba fọwọ́ sí.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.